Ọmọ nífo.
Irú kí lèyí ọmọ ní fowó ṣe?
Ọmọ nífo.
Irú kí lèyí ọmọ ní fowó ṣe?
Wọ́n méwúrẹ́ dúdú, wọ́n mú regbó fá.
Ọmọ ní fowó ṣe.
Wọ́n mágùntàn bọ̀ lọ́jọ́, wọ́n mú regbó Ọ̀ṣun.
Ọmọ ní fowó ṣe.
Ọ̀ṣun ò gbàgùntàn, ẹ mọ́ṣẹ́ gbẹ̀mí àwa.
Ọmọ ní fowó ṣe.
Pé ẹni tí ò
ṣe bí aláàrù lóyìnbó kọ́lé ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba Àyìndé o. Àyìndé ọmọ ló gbé dára.
Lórí bọ̀dá Wàsíù, ẹgbàá ọpẹ́ wa.
Àmín.
Pé a ò dúró ìṣẹ́jú kan fún wọn, ẹgbà ẹ̀yìn wa.
Àmín.
Pé rántí ò kàgbákò à ń fi bàálù pààyàn, ẹgbà ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀yin boys, kíní kan mọ̀ ni, ẹja dúpẹ́.
Bàbá.
Àbí?
Ṣùgbọ́n ẹ̀kọ́ kan làwa wá rí kọ́ bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ wo ni o?
Ẹ̀kọ́ ẹ̀ ni pé ẹja fi Wàsíù lẹ̀, ẹja yọ̀ǹda olú ayé, ẹ mọ̀jà rántí rántí.
Olórí ọmọ bá kílẹ̀ Ìjẹ̀bú.
Ṣùgbọ́n ẹ̀kọ́ tá a kọ́ ni pé ẹ wo, agbára wà lọ́wọ́ Wàsíù. Ó lówó, ó mọ̀yàn, ó lẹ́nu ń bẹ̀, orúkọ rẹ̀ ṣílẹ̀kùn.
Bá a wà.
Ẹ̀sùn wa wò rántí. Rántí náà lówó, ó mọ̀yàn, orúkọ rẹ̀ ṣílẹ̀kùn.
Ẹ̀yin o. Bá a wà.
Obìnrin tí ń ṣeṣẹ́ ọkùnrin, àkọ́ṣẹ́ ní í ṣe.
Oníjọ̀bọ̀jọ̀bọ̀ lápá.
Ẹ̀yin rí ibi tí wọ́n gbé sí tí wọ́n sọ pé women at work, men at work ni wọ́n ń kọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ní ti rántí, women at work.
Women at work ní oje.
Àwọn méjèèjì wá lágbára, àmọ́ tó jẹ́ pé eegun wá keegun, wọ́n fẹ́ bára wọn pò ó.
Kí ni?
Èmi mo jù ọ́ lọ, èmi wọn lójú mi
Mo jùlọ.
Èmi làgbà.
Wọn ò ní fẹ́ gbà fúnra Àìsífàgbàfẹ́ nìkan kọ́.
Bẹ́ẹ̀ ni o. Ní ọjà yóò kú o.
Ẹ wà ń bẹ̀. Eléyìí ni wọ́n á sọ fún wa pé tá a bá lágbára, bàbá lóògùn, bàbá nípò, tá a lẹ́ṣin léèkàn.
Ẹ̀yin o. Tá a lówó. Tọ́lọ́ ń so gbogbo tán.
Bẹ́ẹ̀ ni, ẹja mọ kọ́ bá a ti mọ kọ́ra ẹni ní ìjánu. A gbọ́dọ̀ jẹ́ kí ìbínú wa kó máa lépa wa.
Kéré.
Ìbínú ò gbọ́dọ̀ mọ darí èèyàn. Tàbá ti bínú díẹ̀, ẹja yà padà sẹ́yìn.
Ẹ̀yin o. Káyà dúró ná.
Ẹ̀yin náà ẹ wo fídíò yẹn ni, ẹ̀ tọ́tún tòsí wọn ìbá dáràn.
Àbí?
Àní dáràn.
Àmín.
Àwọn èèyàn ẹja tí a fi bẹ̀ẹ́ lẹ̀.
Ká tí fi yín tì síbì kan.
Ṣùgbọ́n ká tó kú òun bẹ̀ náà, ìwé mímọ́ méjèèjì sọ̀rọ̀.
Kágún. Kí ló sọ?
Bíbélì sọ tiẹ̀ o.
Kí ló wí?
Ó ní ẹni tí ó bá lè ní sùúrù, ó ló lágbára ju òmíràn lọ.
Kà á síwájú.
Kùríà náà sọ̀rọ̀.
Kí ló tún sọ?
Ìwé alápọ̀nlé. Ó ní ẹ wò ó, láwa tá a bá jẹ́ ní iwájú tá a jọ̀gá. Ó ní ẹja mọ bọ̀wọ̀ fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn.
Gbére ọmọdé yìí.
Àgbà tí ó bọ̀wọ̀ fọmọ tí ń bọ̀ lẹ́yìn nínú iṣẹ́ sójà ń jò ní.
Ẹ̀yin o.
Àwọn lọmọ ẹ̀yìn àwọn sójà kéékèèké wọ́n ń gbàjọba lọ́wọ́.
Ń ní.
Ẹja fìyẹn lẹ̀. Mo tiẹ̀ tún rí kan lánàá.
Èwo nù wọn?
Àǹtí kan ni ló gbá àwọn òṣìṣẹ́ rédíò bàálù létí. Bí àpò èrè ni wọ́n ṣe gbé wọnú ọkọ̀ o. Òun ló wá já mọ́ sọ wípé àjẹkù
ìyà ni ó jẹ, àjẹkù ìyà ni ó jẹ, ẹni tí ò tó ní nà tí ń dènà dé ní, àjẹkù ìyà ni ó jẹ.